Ẹ mà tún káalẹ́ o, ẹ káàárọ̀, ẹ kúrọ̀lẹ́. Ń gbogbo bí tẹ bá ti ń wò mí àbí tẹ bá ti ń gbọ́ ohùn yìí, mo lérò pé ẹ ti gbọ́ ohùn yìí lẹ́ẹ̀kan sẹ́ẹ̀mejì. Èmi náà tún ní o, ọmọ ìyá yín inú ẹ̀jẹ̀, ìbátan yín, àbúrò yín, ẹ̀gbọ́n yín, Dr. Mọ́wùmí Lawal. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi, ẹ súnmọ́ mi. Bàbá Tinubu ti fi ó ti finá sórí òrùlé sùn. Ọlọ́run má jẹ́ ojó rẹ̀ kó jáwa Yorùbá mọ́. Ẹ súnmọ́ mi o. Ṣe rí gbogbo mọ̀kùmọ̀kùn mọ̀kùmọ̀kùn tí bàbá Tinubu ń ṣe láti bí ọ̀sẹ̀ 3 yìí, ibi tó máa já sí ó máa lẹ́tìkẹ́ o. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin tẹ́ bá mọ̀ wọ́n, tẹ́ ń jẹ lábẹ́ wọn, tẹ́ nífẹ̀ẹ́ wọn dénúdénú, ẹ pàrokò fún bàbá Tinubu o pé ibi tó ń lọ yìí, Ọlọ́run má jẹ́ kán já sínú kòtò. Ẹ̀yin ará mi, ṣé ẹ rí ohun tó ń ṣẹlẹ̀ ní lẹ́nu ijọ́ 2 síjọ́ 3 ní wọ́n pa èèyàn ní Yobe? Kì í ṣe pé wọn kì í pààyàn o. Èyí tó tún pa ní Yobe, ó tún lé kẹ́ńkà. Bàbá Tinubu láwọn ní DSS, àwọn ní ọlọ́pàá, àwọn ní àwọn army, a mà tún ní air force, a mà ní plane, drone mà kì í ṣe nǹkan tó wà outside the world. Ayé máa ń lo drone káàkiri. Àwọn Ibrahim Traore tí wọ́n tó ìgbẹ́ Tinubu, wọ́n ń dá gọ́múso ní Burkina Faso. Bàbá Tinubu di impotent observer ní Nàìjíríà pẹ̀lú gbogbo bọ́n ṣe pera wọn ní jagabanu, jaga nonsense, jaga idiot, jaga stupid, jaga madness. Wọ́n dákẹ́, wọ́n ń wo bí àwọn ọmọ Fúlàní ṣe ń pàrokò fún wa yípe àwọn máa pa wá tán ni. Wọ́n dẹ̀ máa gba nǹkan tó fẹ́ gbà. Epo ti lé góńgó, àwọn tó ní mọ́tò ti park mọ́tò at the rate of 1,000. Bàbá Tinubu lè ra 1 million. Bàbá Tinubu tó ti kó gbogbo gbogbo ogun Lagos State dání, bàbá Tinubu tó ń fi bílíọ̀nù kówó sílé, kò lè ní wọn lára. Fọláṣadé ò lè mà láì pé wọ́n ń ta epo ní 1,000. Bàbá ẹ̀ ti gbé ìyálájẹ́ fún. On a yearly basis, ìyálájẹ́ make 1 billion. Ta ló make 1 billion nínú gbogbo wa? Degree mélòó ni Fọláṣadé ní? Ṣèyí ralé, mo tún sọ fún yín, 11 million ní London. Ẹ multiply ẹ by 1,639, kẹwàá tó jẹ́ almost to the tune of 1 trillion ní ọmọ bàbá Tinubu fi ralé. Kò dẹ̀ gbé bẹ́ẹ̀ o. Olórí burúkú ọmọ tí apple ò ní fall far from the tree. Kò kó owó yẹn kó wá fi dá iṣẹ́ lẹ̀ fún àwọn ọmọ Yorùbá ẹgbẹ́ ẹ̀, kó tiẹ̀ jọ̀gá lórí wọn, kó tún ilé ayé wọn ṣe. Òun àti bàbá ẹ̀ yan fáńdáfáńdá. Ṣáwọn kọ́ ọmọ kọ́ ni pọ̀ tó máa lè tún ni bàbá ẹ̀ ló jọ. Ìwà kẹnimánì, ìwà apààyàn, ìwà olè, ìwà ọ̀kánjúwà, bó ṣe wà lórí lójú bàbá ẹ̀ náà ló wà lójú ṣe yìí. Àwọn ọmọ ọ̀dájú. Tẹ́ bá rántí nígbà tó máa tó ń ṣe voting, àwọn tó láwọn ò ní vote fún bàbá ẹ̀, kí lẹ rò pé Ṣèyí ṣe tó ń lẹ poster káàkiri? Ṣèyí ní kán gbé kán ọlọ́pàá tó tẹ̀lé òun kó shoot onítọ̀hún. Ẹ wá ń sọ pé bàbá Tinubu burú, ọmọ tó bí gan apààyàn. Bàbá Tinubu, bàbá Tinubu, Bọ́lá Ahmed Tinubu, ẹ wò mí dáadáa, kì í ṣe kíní ẹ̀kejì tí máa sọ̀rọ̀ sí yín ni. Bàbá Tinubu, ń tẹ́ ẹ̀ ń ṣe yìí, ó máa lẹ́yìn o, ó máa lẹ́tìkẹ́ o. Ẹyẹ òkè bí ẹyẹ, eku òkè bí eku. Àwọn ọmọ ènìyàn wa, especially àwọn ọmọ Yorùbá, àdáhùn bí ọmọ ènìyàn mọ́ o. Right now, nínú ilé mi tí mo wà yìí ni mò ń wo episode ọmọ Yorùbá, ọmọ Yorùbá decently dressed, alákọ̀wé ni, tó lọ sọ́jà, tó lọ jí búrẹ́dì 1,200. Tí ò bá sí pé orí yọ, ibẹ̀ náà bá lù pa sí. Bàbá Tinubu, ibi tó nǹkan tó dà nìyẹn. Ẹ fẹ́ sọ àwọn ọmọ ojúlówó wa, ẹ fẹ́ sọ wọ́n dolórí burúkú kalẹ̀. Àwọn ọmọ Yorùbá ti ń commit suicide. Bàbá Tinubu, ọkọ ti sá jáde nínú ilé fúnyàwó ẹ̀.
Ìyàwó ti dá ọmọ sílẹ̀, ó ti lọ. Àwọn ọmọ wa ti di aláṣẹ́wó kalẹ̀ torí pé kò sóúnjẹ, kò síṣẹ́. Àwọn àgbẹ̀ tó tún máa jẹ́ kó jẹ kó dínwó, àwọn Fúlàní ò jẹ́ wọn gbádùn. Bàbá Tinubu, ìlú màlẹ́wà, ìlú màlẹ́wà, ẹ máa ti ṣàgbákò ìyàwó tí ò tọ́ yín sọ́nà, torí mi rò pọ́n ní tí for every successful man, there is also a good woman. Tíyàwó yín bá jẹ́ good woman, tó jẹ́ abiyamọ, tó bí ọmọ tiẹ̀, táwọn àbíbá, àwọn Ọláyínká, àwọn Rashidi àti gbogbo àwọn ọmọ tó bá bí, tí ebi ò pa wọ́n, tó dẹ̀ ń gbọ́ pé àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, àwọn òbí wọn ò lè afford owó láti fún wọn ní two square meals jẹ mí ní three o, ẹ̀ẹ̀mejì láàárọ̀ àti lálẹ́ tán lè jẹ, ǹjẹ́ kò ní sọ fún yín pé ọkọ mi, báyìí ní kẹ́ ṣe jẹ́ ká ṣe, ebi sì ń pa àwọn èèyàn wa? Orílẹ̀-èdè méjì ló bá tán. Ìwọ kan náà ni ọmọ Delta, ìwọ kan náà ni ọmọ Yorùbá. Ṣé ìkankan náà àwọn ìbátan ẹ méjèèjì kò wú ẹ lórí ni láti lè jà fún wọn? Àwa wí tán, wọ́n ní kò sí position fún wife of the president. Ìwọ àtọkọ ẹ, ẹ ń fi 250 million, ẹ fi ń ṣe decoration. Ah. Olúrẹ̀mí, ikú ṣe bí àlá. Tinubu, ọmọ nínàkúnà mà nìyẹn. Agbẹ́kúfẹ́ agbẹ́fọ́ọ̀mù mà nìyẹn. 250,000 kò tó ṣe decoration. 250 million níbi tí ebi ti ń pa ojúlówó ọmọ, àwọn ọmọ Nàìjíríà. 250 million á feed, ó kéré pọ̀ jù, 500,000 Nigerians. Tí ò bá feed wọn lọ́sẹ̀ kan, á feed wọn lóṣù kan. Èyí wá fi ń ṣe decoration. Wọ́n dẹ̀ ní kò sí position fún ẹ. Event olórí burúkú wo ló ń ṣe tí ò pé àwọn àlùmájìrì, àwọn ọmọ wa tẹ́sọ́ di mọ́là kalẹ̀, tẹ́sọ́ di oníbàárà, kẹ́ fún wọn lóúnjẹ? Ìwọ ń ṣe event. Ṣé wọn náà elect ni àbọ̀kọ ẹ? So ìwọ náà ti wá di second in command nísìn. Ṣètì máa ń ṣe tiẹ̀ lápá kan, ìwọ náà ń ṣe tiẹ̀ lápá kejì, ọkọ ẹ̀ gan ń ṣe tiẹ̀. Ẹ wá fẹ́ sọ presidency Nàìjíríà, ẹ fẹ́ sọ di oyè ìdílé yín. Olúrẹ̀mí, ò ní kú síbi táṣọ ẹ wà ní ìtò ń bá bọ̀ yìí, nítorí pé o ti fẹ́ sọ àwọn ọmọ àtiwọ́ àti ọkọ ẹ, ẹ fẹ́ sọ àwọn ọmọ Yorùbá, ẹ fẹ́ sọ wá dolórí burúkú kalẹ̀. Á nígbà fún yín. Bàbá Tinubu, ṣó ti gbọ́ nǹkan tí àwọn ọmọ Yorùbá, Yorùbá Union, àwọn ọmọ tó yẹ pé wọ́n wà excited, tó ti rò pé tó bá wọlé, tẹ́ bá wọlé, nǹkan máa dá sí ni? Epo tẹ́ bá ní 200, Bàbá Tinubu, ó ti di 1,250 mọ́ yín lórí. Orí burúkú ni, ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Nǹkan ò ṣẹnu rẹ látijọ́ tẹ́ ti wọlé, Bàbá Tinubu, nígbà tó yẹ pé kò dàbí olè, kò dàbí àfọwọ́rọ́ lẹ́yìn kan ṣe. Ẹ̀yin fún ara yín ní wọ́n lẹ́ ní 17 oil blocks. Bàbá Tinubu, ẹ̀yin nìkan, níbo lẹ fẹ́ kó lọ? Mo ti sọ fún yín pé everything tẹ́ fi wàdùwàdù kó tẹ́ fi lé ayé kọ̀rọ̀ jọ sí, asán lórí asán ni. Ẹ̀ kó lọ síbi kankan, Bàbá Tinubu, tí ẹ bá ti fi ran àwọn ọmọ tí Ọlọ́run dá, pàápàá jùlọ àwọn èèyàn yín tó jẹ́ Yorùbá, tó jẹ́ pé fùrọ̀ Fúlàní náà lè fẹ́ máa lọ lick. Ẹ ti di ass licker fáwọn Fúlàní cabal, àwọn táwa ń gbà lọ́mọ ọ̀dọ̀ 30, 40 years ago. Ọmọ ọ̀dọ̀ ní Fúlàní ń ṣe. Àwọn lọ́wọ́ ń gbébọn sí àwọn ọmọ yín lórí, ló ń gbowó, ló ń pa wọ́n, ẹ dẹ̀ dákẹ́. Ṣùgbọ́n ńgbà tí Ṣèyí yín ń lọ, ẹ̀ ń fọlọ́pàá mẹ́fà méje, ẹ̀ fi ń tì lẹ́yìn. Ṣé ẹ rò pé àwọn ọlọ́pàá yẹn ló ń ṣọ́ Ṣèyí? Ọlọ́run ṣì ń bá yín ṣọ́ ni. Bàbá Tinubu, Ọlọ́run ṣì ń bá yín ṣọ́ Ṣèyí ni. Atakóró wọnú àdó yín, ẹ ti gbọ́mọ inú yín wọ̀.
Ṣùgbọ́n Ọlọ́run ní ó ní right answer fún gbogbo yín. Ẹ̀yin náà yìí náà lẹ́yìn wèrè Wike tó ń dárakára, tó fẹ́ sún, tó fẹ́ dáná sí wọn lórí. Ẹ̀yin kan náà lẹ́gbẹ́ Fẹ́mi Gbàjàbíàmílà olè, Gbàjàbíàmílà ọmọ olè, ó ti jalè tí Amẹ́ríkà kan tó ó tún wá ń jà wá lólè ní Nàìjíríà. Gbogbo yín lẹ máa sunkún. Ẹ wo ojú mi dáadáa, gbogbo yín lẹ máa sunkún, ẹ máa jẹ gbá. Ẹ rí òdodo ńlẹ̀, ẹ gba ọ̀nà inú igbó lọ, igbó máa gbò yín, ọ̀nà máa nà yín, àwọn alálẹ̀ máa gbé yín ṣubú. Torí pé kí ni ẹ fẹ́ sọ wá lórí burúkú kalẹ̀ nílẹ̀ Nàìjíríà? Ẹ ń fojú ọlá wa gbolẹ̀, ẹ ń fojú ọlá wa gbolẹ̀. Bàbá Tinubu, àwọn ọmọ Yorùbá ọ̀rọ̀ owó mú mọ́ wọn, ọ̀rọ̀ owó jẹun, kò sí iṣẹ́ lápò wọn, wọ́n ti ń commit suicide. Àwọn Fúlàní wá ń pàrokò fún yín pé kí lẹ fẹ́ ṣe? Àwọn tí ń pa yín láti bí ọdún 9, kí lẹ ṣe? Ẹ lè rí nǹkan kan ṣe. Bàbá Tinubu, nígbà tí Ìgbòho jáde, ẹ̀ máa sọ̀rọ̀ pé kán fi Ìgbòho sílẹ̀. Mẹ́wàá máa ṣẹlẹ̀. Ẹ má rò pé nítorí pé ẹ wà l'Aso Rock kò ní báyìí o. Ó tiẹ̀ lè jẹ́ pé ẹ̀yin gangan wọ́n ti lọ gbé, bí ẹgbàkejì ẹ ní o, bí ADC Ṣèyí Mákindé ní o, wọ́n ti gbé. Kí ló fún yín ní guarantee pé ọ̀hún ní wá gbà wọ́n mọ́ yín? Kí ló fún yín ní guarantee pé ẹ̀yin gan alára bẹ́ẹ̀ ṣe lé alágbára tó, wọn ò ní wá gbé yín? Àwọn tó gbé ńkọ́? Ṣé ààbọ̀ orí lọ́ní ni? Ṣé borí kan tẹ́yìn náà ní lọ́ní? Àbàbá Tinubu tún ó máa lẹ́tìkẹ́. Ẹ fẹ́ kọ́wọ́ ọmọ yín baṣọ, ẹ joyè Àṣàkẹ́, wọ́n ti fọ́ yín létí lọ, kò sí ẹni tẹ́ ń gbọ́rọ̀ sí lẹ́nu. Ìparun ní ọ bàbá Tinubu. Ṣé èèyàn méjì mẹ́ta tó máa ń sọ the same thing tẹ́ ẹ̀ listen, tẹ́ni tí fẹnu yín lẹ́ máa ṣe, kò sí nǹkan kẹta lè ṣe fún yín. Ìparun ní bàbá Tinubu. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ̀ ń wá ìparun. Bàbá Tinubu, ẹ̀ ń wá ìparun fúnra yín ni, ẹ̀ dẹ̀ ní fà wá lọ, torí àti kìlọ̀ fún yín. Ẹ̀yin ẹlẹ́fẹ́ ẹ fẹ́ lọ, ẹ̀yin ló kàn. Wọn ò fi lẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn sí ìdí yín lọ́ fi sí. Ẹ wo lẹ̀kẹ̀ náà tí Fúlàní fẹ́ máa já ní kọ̀ọ̀kan. Àwọn Àtíkù yín, àwọn El-Rufai yín, àtòbí yín, gbogbo wọn ló ti pàdé àpòpọ̀. Ta lè rò kán fẹ́ bájà? Ta lè rò kán fẹ́ rẹ́yìn ẹ̀ ju ẹ̀yin gan alára lọ? A dẹ̀ ń bá yín sọ pé the last testament tẹ́ máa ṣe, torúkọ yín máa fi wà, tọ́láyé máa fi dáyé, ni pé kẹ́ ní boldness, kẹ́ show courage, kẹ́ jẹ́ ká pín, kẹ́ jẹ́ kólúkálukú lọ dórúkọ fádà ẹ̀. Fúfú dè ní Fúlàní ń sọ, àsọ fúfú dè o. Haúsá làwùsá ń sọ, àgbà Haúsá o. Ìgbò làwọn Ìgbò ń sọ, àgbọ̀ Ìgbò o. Ṣùgbọ́n ẹ ṣáà sọ pé ká kọrí mọ́ wọn Nàìjíríà bíi máṣíìnì Ìgbò. As long as sẹ́yìn bá ti ń jẹ, tẹ́ ẹ̀ ń mú, tí nǹkan kò ṣe ṣe yìí, tí nǹkan kò ṣe Fọláṣadé, tí nǹkan kò ṣe Rẹ̀mí yín, àwọn yìí tẹ́ dà sí London, àwọn Ọláyínká, àwọn Àbíbàtì, tí nǹkan kò bá ti ṣe wọ́n, ẹni àmọ̀rí ò bá kù. Ṣébi tá dúró sí nìyẹn? Ọlọ́run á yà yín lẹ́nu. Ọlọ́run á ẹgbọ́n tí mo sọ fún yín, ibi tẹ́ fojú sí ọ̀nà ò ní gbabẹ̀ lọ. Ọlọ́run tó ń dájọ́ afẹ́yín pẹ́ran, tó bá nawọ́ ọ̀dájọ́ sínú ilé yín, bàbá Tinubu, ẹ máa ké ya àyà òyò ni. Wọ́n ní kẹ́ ṣe tó ń sìn ẹlẹ́ẹ̀ṣe tó, ẹ máa ṣe tó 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 tó. Ẹgbọ́n tí mo sọ, ẹ máa ṣe tó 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 tó. Ẹ rò pé ní agbára, ṣùgbọ́n máa sọ fún yín pé bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, kò sí agbára lọ́wọ́ ẹ̀dá kankan. Ẹ ní agbára, tẹ bá ní agbára, ẹ ti kọ́wọ́ àwọn ọmọ Fúlàní, ẹ ti kọ́ baṣọ. Ẹ ní gbogbo armor tanks, gbogbo àwọn ọlọ́pàá under jurisdiction yín ló yẹ kó wà. Ẹ lè kó wọn lọ sí Sambisa.
Kán lọ bá yín bá Boko Haram jà. Ordinary Gumi religious relic ẹyọ kan ló ń lọ ló ń bọ̀ láàrin àwọn terrorist tẹ́ ń pè ní bandit, tó tún sọ fún yín pé kẹ́ wá sanwó fún wọn torí yà ń jẹ wọn. Ẹ mà ní kán arrest ẹ, ẹ mà ní kán arrest ẹ. Ẹ Nnamdi lẹ ti gbé sínú jail láti bí ọdún 4 tí brother yín gbé síbẹ̀. Ǹgbà tẹ́ débẹ̀ tó yẹ pé láàrin ọ̀sẹ̀ 2 ló yẹ kẹ́ túlẹ̀, ẹ túlẹ̀. So Nnamdi lọ̀tá yín sìn, kì í ṣe Buhari mọ́, kì í ṣe El-Rufai, kì í ṣàwọn Fúlàní cabal, kì í ṣe Boko Haram, kò ń ṣe ISWAP tí ń ti bá yín. Bàbá Tinubu, ẹnu lẹ níbi ìtajà kàrà, ẹ lẹ́fọ̀n, ẹ lé nǹkan náà kankan kan pariwo ni. Ẹ lè kówó jọ, owó tẹni tí tẹnìkan kan ò gbádùn yín àfàwọn aslikas yín. Owó tẹni tẹ́ fi tún lù ú ṣe, owó tẹni tẹ́ fi dun tálíkà nínú, asán lowó yín. Ṣé wàá rí owó tẹ́ gbójúlé yẹn, gbogbo ń tẹ́ gbójúlé tó ń jọ yín lójú, àwọn Fúlàní wà nípàkọ́ yín, àti plane ní o, àti yacht ní o, àti gbogbo ń tẹ́ kó dání tẹ́ rò pé bílẹ̀ ayé ṣe rí nìyẹn, gbogbo ẹ̀ ló máa sọ di òtútù fẹ́ tẹ̀ mọ́ yín lọ́wọ́. Wọ́n ní kẹ́ gbówó epo kalẹ̀ káwọn èèyàn tẹ̀lé ráyè lọ síbi iṣẹ́. Ẹni rọ̀ ẹ fẹ́ take strategic decision adẹ̀ láti faramọ́. Ṣẹ́yìn faramọ́ lẹ́ ń ra plane 150 million bí bílíọ̀nù dẹ̀ ni. Ṣẹ́yìn faramọ́ austerity measure tí ẹ̀yin sọ pé kí gbogbo èèyàn máa ṣe lẹ́ ra yacht? Ṣé mọ̀ wẹ̀ ẹni swimming pool ńlẹ̀ yín bọ́ láti bí yín tẹ ní swimming pool? Bàbá Tinubu, tí ò bá jẹ́ pé ìka ènìyàn ni yín, ìyàwó yín, this is the time tí ìyàwó yín fẹ́ decorate, kò wá fi 5,000, 5 million, 10 million, 250 million tó lè fi bọ́ èèyàn 500,000 ní Nàìjíríà ní ìyàwó yín fi ń ṣe decoration. Decoration yẹn máa wó mọ lórí ni. Ìka apànìyàn ní yín, bàbá Tinubu. Ṣùgbọ́n yín ò ní gbà kí wọ́n mú ìdà kọjá lórí yín, àbí lórí Ṣèyí yín, àbí lórí Fọláṣadé, àbí lórí Àbíbá, àbí lórí Ọláyínká. Ẹ̀ ń protect àwọn ọmọ tiyín, ẹ̀ ń fìyà jẹ àwọn ọmọ mẹ̀kúnnù. Mo fẹ́ kẹ́ mọ̀ ní alẹ́ yẹn, wò mí dáadáa. Bàbá Tinubu, gbogbo ibi tẹ́ jẹ́ kó bá àwọn ọmọ Yorùbá, yálà ìyá wọn ni o, bàbá wọn ni o, ọmọ wọn ni o, àbúrò wọn ni o, ẹ̀gbọ́n wọn ni o, tẹ́dẹ̀mọ̀ kó yẹ kẹ́ lè kẹ́ provide wọn pẹ̀lú security nígbà tó yẹ kẹ́ gbé security síbẹ̀ tí ẹ gbé jáde, bàbá Tinubu, ẹ máa rí jàǹgbàdì Ọlọ́run. Ẹ̀gbọ́n tí mo sọ fún yín, ẹ̀yin gan máa rí jàǹgbàdì Ọlọ́run, ẹ máa rí ìbínú Ọlọ́run. Ọlọ́run máa nawọ́ ikú gan sílé tẹ̀yìn náà, nítorí deliberately, deliberately, willfully, stubbornly, lackadaisically lẹ́ ń ṣe nǹkan tẹ́ ń ṣe, torí pé ẹ believe pé kò sẹ́ni tó lè mú yín. Irọ́ lẹ pa. Ẹ̀dá tí Ọlọ́run ò lè mú kò tí ì da. Ọlọ́run ló mú Nebuchadnezzar tó sì sọ́di ẹranko nínú igbó fún ọdún 7. Ọlọ́run ló mú King Saul tó wẹ̀sì gbogbo ìgbésí ilé ayé àtàwọn ọmọ ẹ̀ àti ìrandíran ẹ̀ ní Israeli. Ọlọ́run ló mú Ṣàgàrí tó gbọmọ márùn lọ́wọ́ ẹ̀ níjọ́ kan. Ọlọ́run ló mú Eli priest tó wó ọmọ ẹ̀ méjèèjì sínú ogun tí kò dẹ̀ sí bàbá ńlá anybody tó pẹ́ lọ́hùn lẹ́jọ́. Bàbá Tinubu, mi ò mọ ìyà tí Ọlọ́run kọ sí yín, but nínú ìtẹ́ ń bá lọ yìí, ẹ máa rí ìbínú Ọlọ́run, torí ẹ ti ń sọ àwọn ọmọ Yorùbá, ẹ ti fẹ́ sìn mí níwín, ẹ ti fẹ́ yà mí níwèrè, ẹ ti sọ wọ́n dolè tó ń lọ ọjà lọ jí búrẹ́dì. Ọmọ Yorùbá ń jí búrẹ́dì, abùjẹbùdànù níwá. Bàbá Tinubu, ọmọ aládé ni wá, ọmọ ẹlẹ́ṣọ́ ni wá, àwa ló fi ń tọrọ oríire. Ọmọ Yorùbá ló fi ń tọrọ ní gbogbo àgbáyé. Ẹ wá fẹ́ sọ wá dolòṣì nílẹ̀ bàbá ńlá bàbá wa, èyí wọ́n fẹ́ máa yan fáńdáfáńdá. Kò ní lè ṣe é ṣe o, bàbá Tinubu. Ká mú rẹkùn ká wá fi lájà lọ́wọ́, ọ̀rọ̀ yẹn ò ní lè wọ̀. Ẹ lọ rò ó dáadáa.
Tẹ́ ẹ̀ bá mọ ríro ẹni kan fún yín lọ́mọ rogun, kẹ́ lọ́ọ́ rọ́ dáadáa. Bàbá Tinubu, èyí tẹ̀ ń ṣe yìí, ó máa lẹ́tìkẹ́. Àwọn ọmọ ogun ọ̀run, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní bínú sí yín. Tí ẹ̀ bá mọ̀, ẹ wo tẹlifíṣàn fún wákàtí 2, tí lé toko tọmọdé tàgbà, tí ò yẹ ká tiẹ̀ lanu ká pe orúkọ yín lásán, bèrè ta ṣe pé tá máa sọ̀rọ̀ sí yín, èpè ló ń fún yín, èpè. Báwa mẹ́wàá bá ṣẹ́, tèèyàn méjì ajá lórí yín. Ẹ wá di ẹni ìwọ̀sí tó ń forí yín gbálẹ̀ kiri torí pé ẹ fẹ́ di president. Ẹ dẹ̀ ti ṣe fọ́dún kan, a ní kẹ́ ẹ ṣe division, kólúkálukú máa lọ. Ẹ ṣe àlẹ́ fẹ́ ṣe ọdún 4, ẹ ti ń pètò pèrò 27. Ta ló sọ fún yín bẹ́ẹ̀? Rírò ní tènìyàn, ṣíṣe ní tọlọ́run. Ẹ máa rò ó, kẹ́ máa gbìmọ̀ láti lọ sí 27. Àwọn tó wà lẹ́nu yìí tí wọ́n ní bá wa dọ̀la, Ọlọ́run ti mọ̀ wọ́n. Ṣé mọ ẹ̀yà ẹ mọ ẹ̀yà tọ́lọ́run kọ sí yín? Tẹ bá ní 20 years lẹ́ni ẹ̀ fẹ́ lọ, tọ́lọ́run bá ní àárọ̀ ọ̀la ò ní bá yín kọ́, kí lè fẹ́ ṣe? Àbẹ́yìn lọ́lọ́run, ẹ̀yin lẹ́lẹ́mí yín. Ṣé ẹ̀yin lẹ́lẹ́mí tó wà lẹ́nu yín ni? Ẹ̀ ń ṣe fọ́ndáfọ́ndá, ebi ń pa wọ́n nílẹ̀ Nàìjíríà. Ẹ gbé brown plane ẹ lọ sí China. Ṣe é gbọ́ Chinese ní bàbá Tinubu? Àbọ̀pọ̀lọ mélòó náà ló wà lórí yín tẹ́ fẹ́ lọ fi bá àwọn Chinese lè fẹ́ bá lè fẹ́ bẹ́ẹ̀ ẹ lọ bẹ̀bẹ̀ lọ tọrọ owó ni, torí àmọ́ yín tẹ́ lọ ṣe. A gbọ́ pé ẹ gba plane wálé, abẹ́ gba wálé. Mò ń sọ fáwọn Chinese gan, kí ló dé tó ń bọ̀dà nípa asset Nàìjíríà? Asset tẹ́yìn gan ní is enough. Ẹ ṣe báyìí lẹ́fẹ́ ṣe president Nàìjíríà ni. Ẹ jẹ́ kó kó asset yín kan fi dí gbèsè, kan fi dí gbèsè tí Ìbíkúnlé Amósùn jẹ, táwọn Dàpọ̀ Abíọ́dún, àwọn oníjẹkújẹ, àwọn ọmọ àlè tẹ kó sábẹ́, àwọn tẹ ń kó sábẹ́ náà ni àwọn askisas yín, àwọn lákìsì yín tán sọlé ayédàwọ̀ àlọ́, tán ba gbogbo ìlú jẹ́ mọ́ra wọn lórí láì kí n ṣàwọn ọmọ Yorùbá. Gbogbo yín lẹ máa rí gbàdí Ọlọ́run o. Gbogbo yín lẹ máa rí ìbínú Ọlọ́run. Gbogbo ìkà pètòpèrò tẹ́ ń ṣe fún àwọn ọmọ Yorùbá, tẹ́ ń dunnú, tẹ́ ń lọ, tẹ́ ń bọ̀, tẹ́ rò pé ẹ ti ṣe, kò sí nǹkan tá a máa ṣe, irọ́ lẹ pa. Fúlàní ń gbé wa pa níṣojú ẹ̀mí yín, ẹ dákẹ́ ìpapínrín jẹ. Fúlàní ń wọlé, ó ń kó dúkìá, ó ń gbọ́ àbẹ̀sùn, ó ń gbọ́mọ, ó ń báyà sùn lójú bàbá, ó ń bọ́mọ sùn lójú ìyá àti bàbá ẹ̀. Kò sí ń tẹ́ ṣe sí. Tán bá tún mú Fúlàní, ẹ̀ tún ní kán release wọn within 2 hours. Bàbá Tinubu, ilé ayé lẹ́rù pẹ́ ń ṣe ń tọ́lọ̀ máa ṣe fún yín, tó máa ṣe fún yín àti ìrandíran yín, kò tí ì sẹ́ni tó mọ̀. Ṣùgbọ́n má rò pé ẹlẹ́ṣẹ̀ yín máa lọ láláì jìyà. Ẹ máa jẹ́ bàbá ńlá yà. Ohun tó wà lọ́yìn ọ̀fà yín, ó máa ju èje lọ. Ẹ tọwọ́ bojú báyìí, bàbá Tinubu, ẹ ní rí omi, ẹ ní rẹ́ni wọ́n, ẹ ní rẹ́ni bẹ̀yìn pa pàpótó. Ẹ máa bá nǹkan tẹ́ ń gbá lọ, ẹ máa ṣe lọ, ẹ máa ṣe bọ̀. Gbogbo ohun tẹ́ ń ṣe lọ́lọ́run ti rí. Ó dẹ kámẹ́rà kalẹ̀, ó ń fídíò yín, bọ́tẹ́ ẹ̀ ní lọ lásán. Ẹ̀yin ọmọ Yorùbá gidi, ẹ má pariwo ebi ń pa wá mọ́. Ẹ pariwo fún bàbá Tinubu pé ilé tó lọ, àwọn ọmọ Yorùbá sọ pé à ń lọ. Amalgamation of 1914, ó ti expire as far back as 10 years ago. Adẹ̀ láwọn Fẹ́mi Gbàjàbíàmọ́ràn, Gbàjàbíàmọ́lẹ̀, Gbàjàbíàmílà, lọ́ọ̀yà ni, kò lè kọ bill kó challenge 1914 amalgamation. Useless lawyer, imbecile lawyer, moronic lawyer, greedy bastard of a Yoruba man. Àwa wí tó lóhun Secretary of State, Satan of the state lẹ́rí yẹn, ìyẹn Gbàjàbíàmílà. President of Senate, Godswill Akpabio. Ṣé Godswill ni ẹ àbí Satan? Satan appointed, Satan ló gbé e dé pòkò tó dé yẹn.
Ọlọ́run ò jẹ́ gbé e síbẹ̀ kó máa ṣe bó ṣe ń ṣe yẹn, torí ò ní bẹ̀rù Ọlọ́run. You clownish idiot. Ó gbọ́n nǹkan tí mo sọ fún ẹ. Every significant topic ló máa make a nonsense out of. Àwa wí tán, ó ní àwọn pro bono lawyers, wọ́n á defend yín with that money. Tọ́wọ́ Ọlọ́run bá bá ẹ̀, wàá rí ẹ̀wọ̀n yìí, ẹ̀wọ̀n wàá rí iye. Akpabio, ó pèrè ní president of the Senate, òun agree pẹ̀lú Haúsá àti Fúlàní wípé àwa àti màálù citizen ni wá. Aṣọ máa lè ní ẹ́. Bọ́n ṣe ń pa yín mẹ́sàn-án mẹ́wàá lórílẹ̀‐èdè ẹ nílùú ẹ, ìwọ lè máa sọ pé àwa àti màálù Fúlàní citizen ni wá. Kò ní bẹ́ẹ̀ ṣọ́ fún ẹ. Mr. Fẹ́mi Cardoso, Yẹmí Cardoso, ẹ̀yin lẹ́ ń approve owó fún bàbá Tinubu kọ́ máa ṣe mọ́kùmọ̀kùn. I'm sure owó yín náà ní 250 million ti jáde sọ́wọ́ Rẹ̀mí Ikúṣebíàlá, 250 million for decoration. Ẹ kú iṣẹ́ o, Mr. Yẹmí Cardoso. Tí yín máa worse ju Emefiele lọ. Tẹ́mẹ́fiole la rí, àwọn ọmọ Nàìjíríà ló máa, àwọn ọmọ Yorùbá ló máa sọ yín lóko pa. Gbogbo ohun tí bàbá Tinubu fẹ́, òun lẹ̀ ń ṣe, right or wrong. Inú yín dẹ̀ ń dùn torí pé ẹ wà ní position of governor. Ẹ realize pé ẹ govern kankan. Ẹ ń jí ọwọ́ lu any amount tí bàbá Tinubu fẹ́, 150 billion láti ra plane, 21 million fún Boko Haram assistant wọn, 250 million f'Olúrẹ̀mí láti ṣe decoration. Ẹ̀rù ò tí ẹ̀ dẹ̀ bà yín, ẹ̀ níbẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ tí ẹ̀ nífẹ̀ẹ́ èèyàn, ẹ̀ páyà Ọlọ́run pé owó tí ẹ̀yin ń lò yìí, 50 to 100,000 ọmọ Yorùbá or ọmọ Nàìjíríà for that matter, wọ́n á rí lò. Yèyí omi ẹ̀ ṣe o, èyí títí ẹ̀ tún ṣe o, èyí iná ẹ̀ fún wọn 24/7 o. Ẹ wá ń lọ coastal highway from here to Calabar. Ta ló sọ fún yín pé a fẹ́ lọ Calabar? Ah, gbogbo yẹn máa rí jàgbàdì Ọlọ́run o. Ẹ lọ wọnú ilé, kẹ́ lọ bá Ọlọ́run sọ̀rọ̀ kó lè sọ fún yín ibi tẹ́ ti ṣì, nítorí ń tẹ́ ń ṣe yìí, ẹ ti kó ìparun bá inú ilé yín àtẹ̀bí yín. Ẹ má rò pé Ọlọ́run tó ń wò yín yẹn kò lè mú yín lẹ́sẹsẹ ẹsẹ̀kẹsẹ̀ o. Ó fẹ́ fún yín ní rope kẹ́ fi súnmọ́ òun ni. Ṣùgbọ́n tẹ́ bá kọ̀ tẹ́lẹ̀ ẹ̀ ní yíwà burúkú yìí padà pé ẹ ṣáà fẹ́ máa fìyà jẹ àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá, tọ́lá àwọn ọmọ Ìgbò ń gbèjà ara wọn o. Fire for fire ni. Àwa ò níbọn, àládàá, àláàké, ṣùgbọ́n lọ́lọ́run ẹni tọ́lọ́run bá dẹ̀ ń jà fún, majority ló wà. Gbàjàbíàmílà, Prince Will Akpabio, you better guide your loins. Guard your loins because you are going to see the onslaught. Did you hear me? The onslaught of God is about to visit you. Gbajabiamila, thank God you are a lawyer. Ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Tálàárọ̀ bá ní kó da fún alálẹ̀, òní jẹ́ kó sunwọ̀n fún ẹ, torí wọ̀gùn apààyàn nìyẹn. Ọmọ Yorùbá, ọmọ àlè nìyí. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń tà wá dànù. Wọ́n lọ gbé ṣẹ́gbàkejì ni àbí security Ṣèyí Mákindé. Ẹ̀yin ò mọ̀ pé ó ń sún kàn yín bọ̀ ni. Ọ̀pọ̀ ń sún bọ̀ yín bọ̀. Wọ́n á gbé yín, wọ́n á gbé yín tọmọtọmọ gan tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Ẹ̀yin tẹ́ bá ti sọ pé kó máa gbé ọmọ Yorùbá tí ẹ̀ provide security sí àwọn strategic places, níjọ́ tó máa gbọ́mọ yín, ẹ̀ ní sínlé. Níjọ́ tó máa gbọ́mọ yín, ẹ̀ ní rẹ́ni pé wọ́n á dẹ̀ gbé lọ́ máa gbé wọn lọ forever ni. Tọ́ bá ti lè, tẹ́ bá ti lè máa gbà kọ́ máa gbé àwọn ọmọ mẹ̀kúnnù torí pé ẹ rò pé wọn ò léèyàn, wọn ò lẹ́jẹ̀ lọ́rùn. Bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run, wọ́n á gbé ọmọ yín. Tó bá gbé ọmọ yín, wọ́n á gbé ìyàwó yín. Bọ́n bá gbé ìyàwó yín, wọ́n á gbé ìyá yín. Tó bá gbé ìyá yín, wọ́n á gbé bàbá yín. Mo wá fẹ́ mọ ohun tẹ́ fẹ́ ṣe. Wọn ò dẹ̀ ní 100 million lọ́wọ́ yín, 1 billion ló máa gbà lọ́wọ́ yín. Ẹ̀ tí wọ́n fún 1 billion náà, wọn ò ní return family yẹn.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ọ̀rọ̀ mi ò pọ̀ lẹ́nìí. Ẹ sọ fún bàbá Tinubu pé àsìkò tó ọmọ Yorùbá àti ẹ̀fẹ́ gbọ́n kankan. Àwa gan ti di àṣàkẹ́, wọ́n ti gé wa létí lọ. All we want is Yorùbá nation. Kàn jẹ́ àpín kóníkàlùkù máa lọ. Haúsá ti lóun ò bá Fúlàní tán, àwọn ò sọ fúfú dè. Encroacher, marauders làwọn Fúlàní nílé àwọn. Ìgbò ti sọ pé àwọn ti fẹ́ lọ tipẹ́tipẹ́. Àwọn ọmọ Yorùbá tá láà fẹ́ lọ lóòótọ́, aláwọn ajẹgúdújẹrá, àwọn politician Yorùbá, ọmọ àlè, àwọn ọmọ àlè tó wà ní Senate, tó wà ní House of Assembly, tí wọn ò lè defend anything tó concern heritage wọn, tó concern inheritance wọn, tó concern posterity wọn, tó concern destiny wọn, tó keep quiet bí ọbẹ̀ ṣáṣùn. Ẹ máa bá Fúlàní lọ ni. Lẹ́yìn tá a bá gba ilẹ̀ yẹn, tá a gbalẹ̀ Yorùbá yẹn, àwa tí lè máa fi yín ṣe. Àmọ́ bọ́lá ń ṣe máa ṣe o, bọ́tà àní rí yín. Ẹ̀yin ìka ènìyàn, ìkà, ìkà níyín, wọ́n ti ká máa kà yín ni. Ẹ ti bẹ̀rẹ̀ sí ní ro ìfọ́ ẹ̀fọ́ ìkà, wickedness yín. Àwọn ọmọ yẹn á jẹ́ ń bẹ̀, wọ́n á jẹ, wọ́n á yó, wọ́n á jẹ, wọ́n á yó, wọ́n á tún ní constipation pẹ̀lú ẹ̀. Ẹ̀yin má ṣeré ẹ̀dẹ́ èèyàn. Ẹ bọ́ lọ́hùn níbẹ̀ o. Ọwọ́ Ọlọ́run ò kúrú láti mú yín o. Ẹ̀ṣẹ̀ yín, ẹ̀ṣẹ̀ yín, Ọlọ́run ń pa ilẹ̀ ọ̀pù ni. Níjọ́ tó ṣùwọ̀n yín bá kún, ẹ̀rí ní tọ́lọ́ máa ṣe fún yín. Ẹ̀yin ni bíi tọ́lọ́run bá lè má bàṣà, ta ni yín tọ́lọ́run ò lè mú yín? Tọ́lọ́run bá mú Hitler tí ò gba yìí mọ́ dọjọ́ ẹ̀nì pẹ̀lú gbogbo agbára tó ní, tó ń pa àwọn ojúlówó ọmọ Júù, níbo ni Hitler wà lẹ́ni? Níbo làbáṣà wà lẹ́ni? Ẹ bẹ́yìn náà bá ṣe máa fi yín pàtàn burúkú nìyẹn tí ẹ bá jáwọ́ nínú ibi tẹ́ ń ṣe. Ẹ̀yin ará mi, ẹ̀yin ọmọ ìyá mi inú ẹ̀jẹ̀, kò jù báyìí lọ o. Wọ́n ní ebi ò kí ń wọnú kọ̀rọ̀ mi ìwọ̀, but nísìnyí ọ̀rọ̀ mi ti wọ̀ ọ́. A ti ń pariwo a fẹ́ lọ, a fẹ́ lọ, a fẹ́ lọ, afẹ́fúnfẹ́fún, a rally rally, akọ lẹ́tà kọ lẹ́tà. Bàbá Tinubu ní kò sí ìtókàn òun. Ẹbí Fúlàní àti ẹ̀kúkú mọ̀ pé bí àtọ̀ Fúlàní wà nù DNA wọn. Tá a bá gba Yorùbá wa, àwọn bàbá Tinubu tó bá bá wa débẹ̀, á lọ ṣe DNA fún wọn. Torí yìí tí bàbá Tinubu gan ń ṣe yìí, kò sí guarantee pé ọmọ Yorùbá gidi ni wọ́n. Ẹ̀yin ará mi, ọ̀rọ̀ mi ò pọ̀ jù báyìí lọ lẹ́ni o. Ẹ máa pariwo, ẹ jáde lọ́gbọ́ lógúnlógún. Ní ìyí tí bàbá Tinubu tiẹ̀ wá ń ṣe yìí, ó yẹ kí 1 million ẹ̀yin youth kẹ́ ti jáde. Ẹ̀yin ìyálọ́jà, ó yẹ kẹ́ ti jáde. Ẹ wọ pátá pẹ̀lú bra, kẹ́ lọ́jọ́ kó sẹ́nu ọ̀nà governor yín, kẹ́ máa kárí pé Yorùbá nation la fẹ́, Yorùbá nation ti létí tó lọ. Ẹ jáde, kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ káwọ́ gbọ́ máa tún kò bọ́n jáde sẹ́yìn náà. Nigeria Labour Congress gba 70,000 lọ́wọ́ yín, ẹ tí ìrówó náà san, ẹ wá sọ epo di 1,000. So èèló ni 70,000 tó máa fi repo láàrin ọ̀sẹ̀ kan sọ́sẹ̀ 2 tó máa fi fìdí jálẹ̀? Ṣùgbọ́n ẹ̀yin ń gba 250 million. Bàbá Tinubu, ẹ̀ ń sign 250 million fún ìyàwó yín kó máa lọ fi ṣe decoration. Decoration yẹn máa jábọ́ ọmọ lórí ni. Àwọn òṣìṣẹ́ ò lè, wọn ò lè repo láti lọ bí iṣẹ́. Ẹni tó ní mọ́tò ti gbé mọ́tò kalẹ̀. Àwọn èèyàn ò lè sùn lẹ́kàn díjú méjèèjì mọ́ torí Fúlàní ń wọlé, ń lọ pa wọ́n. Ẹ̀dẹ̀ lọ́lọ́pàá, ẹni DSS tẹ́yìn fún ara yín bá máa jáde, ẹ gbé 20, 30 convoys of cars. Kò burú. Olúwa lolùṣọ́ àgùntàn tàwa, àwa kì yóò ṣaláìní. Bí a tilẹ̀ tiẹ̀ ń rìn nínú àfonífojì ikú, àwa kì yóò bẹ̀rù ibì kan. But gbogbo ibi tẹ́ nà sí wa, Ọlọ́run á dá padà sínú ilé yín, bàbá Tinubu. Gbogbo ọwọ́ ìkà, ọwọ́ akọ̀, ọwọ́ bullet, ọwọ́ assassin, ọwọ́ àwọn goons yín tẹ̀tẹ̀ sí wa, Ọlọ́run á turn it around, á dá padà sínú ilé yín. Bó ṣe máa rí nìyẹn. Èdìdí ọ̀run dẹ̀ ti dé, kò tún yí padà mọ́.
Ẹ̀yin ará mi, ó tún dìpa kan náà. Èyí tọ́lọ́run fún mi sọ lẹ́ni ni mo sọ. Mo gbàdúrà fún wa, adélẹ̀ lérí. Bí ògo ṣe ti ń jẹ́ ti Ọlọ́run, a kò ní ṣubú dànù. Olúwa ọlọ́wọ́ gbọgbọrọ tó ń yọ ọmọ ẹ̀ náà fìn, á yọ wá kọ̀ nú àwọn àbàyéjẹ́, ajẹkẹ́ni máyò, ajẹmúni lọ́wọ́ dání, àwọn èṣù ọ̀daràn ènìyàn. Olúwa gbà wọ́ lọ́wọ́ wọn ní agbára ẹ̀jẹ̀ Jésù. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ lẹ́ni o. Mo tún ní kí n yọjú sí yín ni. Ẹ ṣé. Èmi náà ní tiyín, Dr. Mọ́wùmí Lawal. Màá máa rí yín bá. Ó dàbọ̀.